Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lọ́dọ̀ nínú Adégòkè. Òun lè yan nínú Adégòkè. Bí wọ́n sọ̀rọ̀ ní. Ó wá yọ̀, ó wá yọ̀. Èèyàn nínú Adégòkè. Aláṣẹ Sàlá Gardens, Sàlá Hotels. Ilé ìṣàlẹ̀ káàkó village. Òní adé láti náà ni. Èèyàn tó lọ ṣe pẹ́ mọ́ra mi. Òní ọjọ́ pàrọ̀ owó sọ̀rọ̀. Ọ̀rọ̀ ọmọ ọmọbìnrin gidi, ọmọbìnrin gidi, tó bá fún mi ní túwèé gbogbo àwọn sábà fújì ní níjọ gbogbo.
Bàbá Òṣùpá Sáìdì mi. Bàbá bá lẹ́wù sísè. Bàbá lọ́la ọ̀ṣùpọ̀. Èèyàn kọ̀ọ̀kan ojú sọ̀rọ̀ mi. Òṣùpá Sáìdì mi. Orin wọ́n bìrì jìbì, wọ́n bìrì jìbì, ṣùgbọ́n fújì mi tún rẹ̀ gbogbo ọjọ́. Táwọn sábà fújì ní níjọ gbogbo ọjọ́. Ṣàìdán bí tún ti dé. Ṣàìdán bí tún ti dé. Babalọ́lá náà system. Ọkọ̀ sùn tí mi rẹ̀ dùn. Èyí ṣùpá tí bàbá mi. Èyí akọ̀kọ̀ Jésù àmì. Òṣè Babalọ́lá sísẹ̀. Babalọ́lá. Babalọ́lá sísẹ̀. Babalọ́lá. Ọkọ̀ ní alára ọ̀la ṣùgbọ́n Babalọ́lá sísẹ̀. Babalọ́lá. Èèyàn Joshua Joshua àkọ́kọ́. Èèyàn Joshua Joshua àkọ́kọ́.
Bàbá wọlé ìyàwó sí
Èèyàn Joshua Joshua àkọ́kọ́. Èèyàn Joshua Joshua. Èèyàn Joshua àkọ́kọ́. Bàbá àgbà. Bàbá wọlé.
Èkìtì ayé tó
Èèyàn fẹ́ mi ọmọ kí sọ wí máa ní.
èèyàn padà mọ́ra ṣéwù ní.
Nínú business bàbá ti Nàìjíríà lókòókò. Àgbà àwọn tó bá sẹ́wọ́n sí ìmọ̀ ní. Jẹ̀lẹ̀ Joshua àkọ́kọ́ èyí ni. Oṣù Babalọ́lá sísítà Babalọ́lá Babalọ́lá sísítà.
Babalọ́lá
Ṣùgbọ́n ṣáà bí mo ṣe jẹ́rẹ̀ mi lóye bóyá wọn tó lóye.
àkíyèsí ló pa ní sóyún dàbí orí.
Babalọ́lá bàbá ọlọ́ṣùpọ̀ òṣèlú dúpẹ́.
Olùgbàyè máa ń kọ́.
Ọkọ̀ sì tí wọ́n ṣe òṣìṣẹ́ òṣèlú dúpẹ́.
Bàbá bàbá ló ṣe eré.
Bàbá Fásùnà òṣèlú òṣìṣẹ́ òṣèlú dúpẹ́.
Èmi ọ̀fọ́ sọ́kọ́.
Òṣùpá ti jẹ́ sàyẹ̀dì òṣèlú dúpẹ́.
Ìlú jàkìjì bàbá
Lórí nílé ayé yìí ẹni tí lè máa rí sọ. Tó bá tó kù ní ẹ̀ka tó máa rí sọ. Ọ̀rọ̀ ló kó, ọ̀rọ̀ ló kó, ọ̀rọ̀ ló kó mú kó mú lọ́wọ́ ara rẹ̀. Nílé ayé yìí ẹni tí là máa rí sọ. Tó bá tún kù ní ẹ̀ka tó máa rí sọ. Ọ̀rọ̀ ló kó, ọ̀rọ̀ ló kó, ọ̀rọ̀ ló kó mú kó mú lọ́wọ́ ara mi. Lórí ní ilé ayé yìí ẹni tí là máa rí sọ. Ṣùgbọ́n tó bá tún kù ní ọkà tó máa rí sọ. Ọ̀rọ̀ ló kó, ọ̀rọ̀ ló kó, ọ̀rọ̀ ló kó mọ́ kó mọ́ lọ́wọ́ ara mi.
Ilé ayé yìí ẹni tí là máa rí sọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.